Bàbá, ẹ sùn.
Iṣẹ́ tí ọba lówó oṣù kò lè láfẹ̀yìntì. Ọlọ́run ṣàfikún rẹ̀ pa gbogbo wa.
Ah, ẹ foríjì mi o bàbá Ọ̀pálábà, ẹ dákun. Ẹ ọ̀rọ̀ kan ló ká mi la. Mo wá ṣe bí ẹ ti sùn ni.
N ò sùn. Bí n bá ti sùn kalẹ̀ lọ rí báyìí, ibẹ̀ lèmi ti fetí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹyẹ òdédé bà lóòlè.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ẹ foríjì mi o.
Ah, mélòó mélòó kò ti di mọ́lí. Ṣé ò sí nǹkan kan o?
Ọwọ́ àwọn bàbá nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń jọ́ sí pé bí ọba bá fẹ́ jayé kò gbọ́dọ̀ búra kó sì má sín gbẹ́rẹ́. Ẹ sọ fún mi ewu tí ń bẹ nínú àìsín gbẹ́rẹ́.
Ìwọ náà ò bí mi. Ìwọ̀n àbẹ̀rẹ̀ téèyàn bá béèrè lọ́wọ́ èmi lèmi dáhùn.
Ọ̀dà, ewu wo ló wà ń bẹ? Torí pé Lápẹ́tẹ́ ò sín gbẹ́rẹ́ o.
Kò sí gbẹ́rẹ́. Ẹ ní oògùn nìdọ̀nìdọ̀ lẹ́yìn náà ń já yán.
Àti jẹ eléyìí o.
Ọ̀dà, ewu méjì ni o. Èṣù wípé ẹlòmíì yóò bá ọba pín adé rẹ̀ dé ní í ṣe ọba tí ọba sín gbẹ́rẹ́.
Bíbá ọba pín adé dé lọ́nà wo báwo?
Ewu kejì ni wípé bí ọba kan ọba fi sín gbẹ́rẹ́ tó sì dé adé idẹ sórí, tí àyàn àgálù bá fi lu ṣàwòròdẹ létí rẹ̀, orí ní ọ̀fọ̀ ọba náà pa.
Adúrú eléyìí lẹ fi pamọ́ bàbá.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ẹyẹ òdédé bá lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Alákìísà ń jó lóru, bó pẹ́ ilẹ̀ á mọ́ lọ́la, alákìísà ń jó lóru.
Bàbá, mo gbọ́ orin tí ẹ̀ ń kọ, ṣùgbọ́n bóyá èèyàn mọ̀ wípé àwọn kan wà tí wọ́n ti ń bá kábíyèsí ránṣọ ibi tó ya náà ní jẹ́ kọrí o bẹ́ẹ̀.
O lè ní òun ọba ọtún ilẹ̀kùn ilé rẹ̀ ṣe, o sì ń yọ̀, o sì fura. Àṣà ń bẹ̀yẹ̀lé ṣeré, ẹyẹlé ń yọ̀, ẹyẹlé ń ṣeré.
Ṣe rí ọ̀rọ̀ yín kò yé èèyàn nígbà mi.
Kò yé wọn, yóò yé wọn lọ́la, kò yé wọn, yóò yé wọn lọ́la. Orí jogbo lọ́mọ yọ jogbo o. Àtọmọdé tó ṣubú tó lọ wo wájú, àtàgbà tó kọsẹ̀ tó wẹ̀yìn wò, ẹ wá jẹ́ àjọ pìmọ̀pọ̀ ká tún ojú ọ̀nà náà ṣe ká má bàa jọ ṣubú mọ́. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ẹyẹ òdèdè balùwẹ̀ o, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́.